Ka m kpọgodi ya ka m mara what's up. Hello, mami. Afa. Ah, apakịrị m n'ihu street n'ihu ya ajụ ka m mara. Ee, apakịrị m n'ihu di ya. Ya gaga ebe ebe ọ na-apụta.
Baby, baby. Baby.
Jesu! Apostle will hear of this.
Nwa ama m, nwa nje ego. Asa nwa.
Chai!
Bịa, this boy. Nhụzi senior man gị. Oke iyirile senator, mazi onye ka gị.
Gụwa senior man m.
Ata m ka ị na-eyizi senator.
Yọla gị mebele n'oge nwa nchọnchọ ego iji. Etago nwa nchọnchọ ego iji ji ebugharị ụmụ anwụ nwaanyị na-aga.
Ọ dị gị ka ị dị wise. Ọ dị gị ka ị ma ihe. Ọ dị gị ka ị ma ihe na ị dị wise.
Ụmụ ọma na ka enweghị imenwu n'ebe ọ nọ. Onweghị imenwu ka ihe emenwu n'ebe nwa nọ.
Chai!
Ị na-ebugharị ego na-ebugharị ụmụ nwaanyị. Ata m gị.
This guy, oh my boy, but oh, ọ feel na ọ dị wise. Ọ feel na ọ ma ihe. M ga-agba ya na egwe ihe ọma. Ọ feel na ọ dị wise na ọ ma ihe.
Hapụ ya ka ịba moto gaa gbape m.
Chere ka m gbapee moto. Hello? Guy, what's up? Ah, udo. Nna ee. Baba ọrụ ọnọrọra m datụ inu, baba ha arụ ọnọle. Ha, obi ejupụtala m na aṅụrị, ọrụ ọnọrọra m ya. Ọ sị m na nyọnshi m rie nọ 10 million naira.
Jesu!
Kai, ezigbo ego. Cheke mgbe m ga-anyị ya ede ma ọ fọzie one month ma one year. Ezigbo ego. Ọ sịkwa onye rie nke m, nyụọ nke m, nyụọ dice, nyụọ nshi, onye rie nshi m, ọkwa 10 million.
Apostle will hear of this.
Ya ga-enwetakwa. Ee, nyụọ ma unu nshi, onye ọzọ bịara ihe, ọkwa 10 million ka onye ahụ ga-enweta. Ee, ee, na nshi akpawala m akpawa na aka m ga nyụọ nshi. Akpawala m akpawa. Ọya na ọya na ọ dị ego.
Hey! Ayé mi tèmi bá mi.
10 million naira. Nkọ m ka m ga-eme ihe.
Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn. Ibi sáàpá máa gbà ó kò yé nìyàn.
Chai!
Hey!
O ji agba moto ọ na-agba biko. Chineke God of me. Na eh.
Onye ori nshi m. Onye ori nshi m. Ọkwa ichere m ịma ihe.
Mụ na gị enweghị okwu.
Ọkwa ichere m ịma ihe.
Mụ na gị enweghị okwu.
Ogologo nwa m etuola. Ichere m ịma ihe 10 million. Onye ori nshi m.
Bịa o.
Ka ihe mean?
Onye ori nshi m.
Ka ihe mean?
Ọnwụ nshi m ka ị na-eri.
Ehe na ahụ ka m nweta million na ife ị na-enwe.
10 million.
10 million na ife iji ebugharị ụmụ nwa n'ụwa.
Onye gwara gị 10 million?
Na-enezi ya gị mee na ịcha m anụ ihe call gị niile ị na-aza.
Maka gịwa ka m ji na-aza call ahụ.
Ise?
Maka gịwa ka m ji na-aza call ahụ.
Chineke mie.
Ihe niile ahụ Oscar.
Nweta million m enweta n'isi.
Ọkwa icheke na ịma ihe. Enweghị ihe ma.
Bịa.
Enweghị ihe ma. Ọkwa ichere m ịma ihe. Ọkwa ichere m ịma ihe.
Bịa. Ime mmeri echi gị.
Ọkwa ichere m ịma ihe.